A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá, nínú ìdẹ̀ra. Pẹ̀lú ẹ̀mí gígùn àtàlàáfíà, a ní jẹ́ kó sú wa. Gbogbo àwa tá wà lórí òtítọ́, tá wà lórí òdodo, a ní jẹ́ kó sú wa, a ní jẹ́ kó sú wa o. Níbi ibi tí ò ti sú wa yẹn, gbogbo àwọn tí wọ́n ní ọ̀rọ̀ àwọn kò fẹ́ straight, ọ̀rọ̀ àwọn ò fẹ́ lọ bó ti yẹ kó lọ, tí wọ́n fẹ́ mú ìran Yorùbá, tí wọ́n fẹ́ máa tì wá sí yìí, tì wá sọ́hùn, tí wọ́n fẹ́ máa fi ẹ̀mí wa ta káìtì. Ẹ rí i pé ìgbà tí gbogbo wa bá takú, tá a takú tí wọ́n lọ́rùn, àtàwa tá a kéwú, àtàwa tá a kéwú, ẹ rí i pé ohùn tiwọn náà máa yàtọ̀. Ohùn wọn máa yàtọ̀ o, èmi ò ní tàn yín o. Ṣé ẹ rí àwọn alákatakítí, àwọn alákatakítí àáfàá nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ọba yóò gbé ilẹ̀ Yorùbá, yóò gbé borí wọn. Ọlọ́run ọba yóò gbé ilẹ̀ Yorùbá borí wọn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tanra wa. Ọlọ́run ò ní wá lókè kó wá gbèjà wa. Ọlọ́run ọba ò ní wá láti sánmọ̀ lọ́hùn, látọ̀run wá wá sílé ayé, wá gbèjà wa wípé òní ọba wa jàjà borí. A gbárùkù tí gidi òtítọ́ òdodo yẹn, a ní jẹ́ kó já lẹ́nu wa. Gbogbo àwọn tó wá dúró nídùú wípé ìran Yorùbá òun làwọn fẹ́ tà, làwọn fẹ́ kó wa lẹ́rú, kí wọ́n dà wá rú, kí wọ́n dá wàhálà sílẹ̀, ẹni àwọn dúró lé lórí. Ibẹ̀ ni ìtẹ̀síwájú tiwọn, ọlá wọn, ọrọ̀ tiwọn, owó tiwọn, ìgbéga tiwọn, ibẹ̀ ni yóò ti wáyé. Ìgbà tá a bá wá takú tí wọ́n lọ́rùn táwa ò gbà wípé irọ́ lẹ pa, gbogbo àrékérekè tó bá lè wù kẹ́ ẹ dá, gbogbo àìlóòótọ́ tó bá lè wù kẹ́ ẹ ní, àwọn ò ní sísẹ̀ kúrò lórí òtítọ́. Ẹ wàá rí i pé ohùn wọn náà mọ̀ yàtọ̀. Ibi tí mò ń sọ̀rọ̀ lọ gangan, bàbá Mufti wo ni? Mufti ìlú Ìwó. Ẹ rí i pé ńgbà tí mo takú ti bàbá yìí lọ́rùn, tí mo takú ti lọ́rùn ságílítì, wípé irọ́ ni, irọ́ ni o, ẹnìkan ò ní ta ìran Yorùbá, ẹnìkan ò sì ní kó wa sínú pákáleke, ẹnìkan ò ní kóran Yorùbá sínú ogun, sínú wàhálà, ẹnìkan ò ní kóran Yorùbá sínú àìrójú, inú àìráyè o. Gbogbo ẹ̀ ń tírèènì ọmọ, bí wọ́n ṣe ń ja kàràtì, bí wọ́n ṣe ń ja kọ́ńfú, bí wọ́n ṣe ń wẹdò, bí wọ́n ṣe ń tàbọn. Wọ́n ní ìbọn ló kù ńgbà yẹn o, pé bí wọ́n sì máa tàbọn kùkùkù lókù táwọn fẹ́ kọ́ wọn. Ṣẹ̀rí pé bàbá yìí ò mú kékeré ni ló mẹ́mi náà tètè tẹsẹ̀ kan bọ́ ṣòkòtò pẹ̀lú bàbá Mufti Ìwó, wípé mi ò ní gbà. Èmi sì mọ̀ pé mo ṣe ń pariwo, lọ́pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí náà ń pariwo, ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá náà tá a kó táyé ṣe mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, òǹkálukú náà ń pariwo torí pé tógun bá délẹ̀, gbogbo wa ló máa kàn. Ẹ rí i pé ńgbà tó ń kálukú fọ́n jáde, tí bàbá ń gbọ́rọ̀ oríṣiríṣi, tí wọ́n táwọn náà ń gbọ́ wá sí oríṣiríṣi lẹ́nu kálukú, àtẹni tó kéwú, àtẹni tí ò kéwú, tí ẹ ń gbọ́ lóríṣiríṣi, ara bàbá náà ti ń balẹ̀. Wáàsí bàbá ti ń yàtọ̀, wáàsí bàbá ti ń yàtọ̀. Ẹ má yẹ kí n tàn yín o, ó ti ń yàtọ̀. Mo padà bọ̀ wá. Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ lọ, àwọn ò ní gbà o, wàlátàlá nígbà àtàtàn ti bàbá lọ́rùn ni. Mufti ìlú wọn pọ̀ ń bẹ́ẹ̀, Yunusa Ọjàgbó lẹ́gbàá, ọba Abdulrasheed Olúwo àfọ̀jìjì, oríṣiríṣi wọ́n pọ̀ ń bẹ̀ gan-an. Gbogbo yín tẹ̀sí pé gbogbo àníyàn yín la mọ̀, gbogbo àáfàá jígini àníyàn yín àti mọ gbogbo ẹ̀ lórí ọ̀rọ̀ Yunusa ni, lórí ọ̀rọ̀ Yunusa Ọjàgbó ni. Wàláhì tàláhì, òun là níyàn yín gangan. Ṣé wàá rí wáàsí kan tẹ́ ẹ lè ṣe fún wa sí yìí tó lè wọ̀ wá létí dáadáa ò sí o, nípa bí ẹnu Yorùbá ó ṣe kò, nípa bí Mùsùlùmí Yorùbá bẹnu wa ó ṣe kò, nípa bí ìran Yorùbá gangan bá ṣe rìn tí Yorùbá Nation fi wáyé. Gbogbo wáàsí tẹ̀sí yẹn ò tí ì yé wa báyìí.
Àti ìtẹ́tí sí o, àfi ká ẹ ṣe àtúnṣe àwọn tẹ́ ẹ ti ṣe sẹ́yìn, àwọn ibi tẹ́ ẹ ti ṣẹ̀ṣẹ̀ gbé yẹn lẹ́kọ̀ọ́kọ́ ṣe àtúnṣe rẹ̀. Àwọn ibi tẹ́ ẹ ti ṣẹ̀ṣẹ̀ gbé yẹn lẹ́kọ̀ọ́kọ́ ṣe àtúnṣe. Kì í ṣe pé ẹ kàn tún wá bẹ́ sórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀ máa ṣe báwọn afọwọ́ṣe kójọ lẹ́nu ó ṣe kò bí Yorùbá ó ṣe kójọ tí Yorùbá Nation ó fi bọ́ sí nǹkan la ń fẹ́. Àwọn ibi tí ẹ ti kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ gbé yẹn, tẹ́ ti tẹ ọba Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, gbogbo bí ẹ ti tàṣì àgẹ̀rẹ̀ sí wọn, tẹ́ ń gbè lẹ́yìn Yínúsà ọjà gbó, tẹ́ ń fi Yínúsà wé ọba, tẹ́yìn ò sì fira yín wé ọba ìlú tiyín, gbogbo àárín yẹn la fẹ́ kẹ́ ẹ ṣe àtúnṣe. Ẹ dọ̀bálẹ̀ báyìí tí ẹ tọrọ àforíjì lọ́wọ́ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Ẹ ìgbẹ́ bá wá tọrọ àforíjì wípé ẹ̀yin náà ń kọ́ alẹ́kọ̀ọ́ rere nu, à ń rí ẹ̀kọ́ rere kọ́ látara yín. Tẹ́ wá rí gbogbo ètò tẹ́ bá tún wá gbé kalẹ̀ lẹ́yìn rẹ̀, tẹ́ wá ń gba àwọn àfáà nímọ̀ràn irú eléyìí tẹ́ fẹ́ gbọ́n sí yìí, tẹ́ ń gba àwọn àfáà nímọ̀ràn bí wọ́n ṣe kójọ, bí mùsùlùmí ilẹ̀ Yorùbá ó ṣe lólórí, lẹ́tọ̀ ó ṣe wà, bí gbóyin tó dá ó ṣe wà, á mọ̀ pé bó ti yẹ kó wà náà nù. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ wá dúró dúró tẹ̀ ń dà orúbọ̀ látẹ̀yìn, nísìnyí ṣẹ̀ṣẹ̀ wá ń yànnàná rẹ̀, bákan ló yẹ kọ́kùn orí, bákan ló yẹ kọ́kùn orí, ṣé bẹ́ẹ̀ ṣe ń dàrú náà ni ó ṣe tò? Ẹ ṣàtúnṣe gbogbo tẹ́ ti bàjẹ́ látẹ̀yìn bàbá ẹ̀ kó tó di pa àti ẹ̀ lè tẹ́tí sí yín, torí wá sí ẹ̀yìn kàn ń ṣe ni. Àwọn ọmọ sukùl yín nìkan ní gbọ́, àwọn ọmọ sukùl yín nìkan ló lè gbọ́, ló lè mú lò. Ṣẹ̀rá wa tá wa tá járàlú, tájọ járàlú kan náà, tájọ jẹ́ ọmọ Yorùbá papọ̀, kò sẹ́ni tí ó gbọ́rọ̀ yín yé. Gbogbo àwọn ibi tẹ́ ẹ ti ṣẹ̀ṣẹ̀ gbé, àfi kẹ́ ẹ ṣàtúnṣe lórí rẹ̀. Tẹ́ bá wá ṣe àtúnṣe lórí ẹ̀, tẹ́ ṣe ń tọ́tọ́, tẹ́ ṣe tẹ́ ṣe ń tọ́ yẹ, ẹ ṣẹ̀ṣẹ̀ wá mú next step. Tẹ́ tọrọ àforíjì lọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ wòye èèyàn tó jáde sí yín bàbá, ẹ wòye àwọn tá a jáde, ẹ̀rí pa àníye, tẹ̀rí pa àníye. Kọ́dà àwọn èèyàn ò sinmi dì sí yìí. Àtúnṣe òun gangan lẹ́kọ̀ọ̀kan sí bàbá. Gbogbo wáàsí tẹ̀ ń ṣe yìí, ẹ mọ́ kọ́ wa, ẹ mọ́ nù wá, àmọ́ jẹ. Ẹ dẹ̀ mọ́ kọ́ wa, àmọ́ jẹ. Ẹ mọ́ kọ́ wa o, ẹ mọ́ prove pé ẹ̀yin nìkan lẹ ní làákàyè, ẹ̀yin nìkan lẹ lọ́gbọ́n. Ẹ mọ́ prove yẹn fún wa. Àwọn bí tẹ́ ẹ ti ṣàṣìṣe, tẹ́ ẹ ti ṣẹ̀ṣẹ̀ gbé òun gangan làwọn fẹ́ kẹ́ ẹ tún ṣe. Kí lẹ rò débẹ̀ gan-an tẹ́ ẹ fi mandate bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́? Ọ̀rọ̀ tí wọ́n sọ fún ó yí padà, ó ju ẹnu wọn lọ, àyè fún wọn lọ́jọ́ 7. Tẹ́ ẹ̀ lè fún ọba ìlú tiyín, Olúwo tìlúwo, tẹ́ ẹ̀ lè mandate ẹ̀ lọ́jọ́ 7 pé ọ̀rọ̀ tí ń sọ yẹn kókó dànù. Ẹ́ ọba ìlú yín tí ọba Olúwo tìlúwo, ọba Brasidi, wọ́n lọ yọ lèmọ́mù lórí mọ́bàrí ni ló ti lọ́ láwà ní mọ́ ló ti dànù ni ló fi lèmọ́mù mi bẹ́ẹ̀. Ẹ̀ rí nǹkan kan sọ. À ń kó ọba Ògbómọ̀ṣọ́, wọn ò lọ́wọ́ sí pé àwọn yọ lèmọ́mù àgbà, kò sí ń tọ́kàn wọ́n wà láyé táláì jẹ́jẹ́ bàbá jókòó, kò sí ń tọ́kàn wọ́n pẹ̀lú pé wọ́n yọ lèmọ́mù, wọn ò yọ lèmọ́mù. Ẹ̀yin lè ń jà pẹ̀lú ìran lèmọ́mù, ní ń jà pẹ̀lú àwọn tó pè mọ̀lẹ́bí rẹ̀. Àwọn láwọn ò mọ̀ rí òun níbẹ̀ ló ń ti wá tó dìjà nu tí gbogbo iná sì mọ̀. Ẹ wá ń sọ̀tẹ̀, ẹ ń ṣe kéta, ẹ wá ń sọ̀rọ̀ sọ́ba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Ẹ wá ń sọ̀rọ̀ sọ́ba bó ti ṣe wù yín, bẹ́yìn ṣe ń fẹ́. Ẹ wá ń kan ọba lábùkù. Kì í ti ṣẹ̀bi yín, ẹ̀bí yín ló sọ̀jà gbó ni, ẹ̀bí yín ló sọ̀jà gbó ni. Ó gba àwọn ibi tẹ́mi ti rápẹ̀rẹ̀ nu pé ọkùnrin yìí sọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, kì í sọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ o. O sì ní wá ò ní tà tó kó wá balẹ̀ jẹ́. Ó kú lórí oyè yìí, ó kú lórí oyè pátápátá. Ó rí wípé ìgbà gbogbo wa bẹ́ jáde ṣe yìí, ẹ rí i pé wàá sí yín yàtọ̀. Ìrọ̀lẹ́ pa ẹ kú omi gbogbo ẹ ti ṣe mistake ńlẹ́ correct pátápátá kó tó di pé wà lè listen láti ẹ̀pá gbà wá láti ẹ̀ mọ́ sọ̀rọ̀ fún yín. Tí ẹ̀yin lé àmọ́ pé ń kọ́ àwọn àáfàá yòókù ní bíbí ó sì rìn ni ẹnìkan ló mọ púpù pé nílàákàyè. Àní àwọn tẹ́ ti ṣẹ̀ṣẹ̀ gbé ẹ tún ibẹ̀ ṣe, bẹ́ẹ̀ bá tún bẹ̀ ṣe tán, ẹ̀ the next level nítorí wá kà àwọn àfọwọ́sẹ̀gbésẹ̀ lórí rẹ̀. Ẹ̀ níṣẹ́ ń sọ̀rọ̀ pa Yorùbá Nation, bí ó sì kò lè ṣeé ṣe, bí ó bá ṣeé ṣe, gbogbo ń tẹ̀ ń sọ sí láti pàṣẹ yín gbogbo ti ṣeé ṣe.
Ṣé gbogbo àwọn àfáà wà lábẹ́ yín ní báyìí, bàbá? Ibi ẹ ti ṣàtúnṣe sí àwọn àtẹ̀sí àwọn ẹsẹ̀ gbé yẹn ní káfíńkẹ́ tún sí náà. Ẹ̀mí sọ̀rọ̀ lórí bí ìran kan ó ṣe rí, bí ìran kan ò ṣe rí, ìgbésẹ̀ ọjọ́ iwájú, ìgbésẹ̀ ọjọ́ iwájú, ẹ má ti sọ̀rọ̀ lórí yẹn. Ẹ ṣàtúnṣe lórí àwọn ibi tẹ̀ ti si ẹsẹ̀ gbé. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká lọ gbọ́n tí wọ́n fẹ́ sọ. Mo sọ pé ara bàbá ti ń balẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ wá sí mufti ìlú wo, ẹ rí i pé ara ti ń balẹ̀, ara ti ń kú dà. Ìgbà tí n fi bàbá yìí lọ́rùn lẹ̀ gbàmọ́ tẹ̀bà tí bàbá lọ́rùn, yes, wípé àfìgbẹ́ bá tó change ohun yín, ẹ̀ ní ta ìran ẹ̀ ní kó bá wa, ẹ̀ ní kógun wọlé Yorùbá. Inú sàtẹ wà lẹ́yìn rẹ ni ẹ̀yin náà lẹ́fọ̀ọ́ ara yín yọ kó ń bẹ̀ ọ̀nà èrú lọ́gbàdé bẹ̀. Ẹ já lọ gbọ́ wá sí iṣẹ́ tí a tó fẹ́ ṣe fún wa. Ẹ já lọ gbọ́, ẹ̀rí pé ohun tí ń yàtọ̀ yóò sì wálẹ̀. Ara yín tó lòkè tẹ́lẹ̀ yóò padà wálẹ̀ dáadáa, tí ó wálẹ̀ tá lọ́ọ́ balẹ̀ dáadáa. Ẹ já lọ.
Ìmọ̀ràn tá a fẹ́ mú wá lórí fatwa oríṣiríṣi àtàwọn nǹkan míì tí ọjọ́ ọ̀rọ̀ sọkúsọ ètà ń gbọ́ tí ń da àwọn èèyàn láàmú nítorí rú wóróworó oríṣiríṣi tí ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàró òjìrè. Kò sí bá a ṣe ní rírìkúrì láwa mùsùlùmí ilẹ̀ káàró òjìrè nínú Islam wa tá à ń ṣe. Kò sí bá a ṣe ní gbọ́gbọ́kúgbọ̀, kò sí ní tó bá ti lè jẹ́ pé ọgbà sílẹ̀, ọgbà sílẹ̀ fún ẹnikẹ́ni, oríṣiríṣi ẹran ní ọ̀wọ̀ ní ọgbà. Ọgbà tá a bá ti tì, oko tá a bá ti fọgbà sí, àbá afọgbà sí, àwa sí ẹnu ọ̀nà lẹ̀, àwa náà ti expect pé kóríṣiríṣi nǹkan kó wá jẹ oko wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ìsọkúsọ tá à ń gbọ́ yìí. Bí ọ̀rọ̀ ẹ̀sìn Islam ṣe rí, a ní a pín sí ọ̀nà mẹ́ta. Ìpele ẹ̀sìn, ìpele ìgbìyànjú ẹ̀sìn, ọ̀nà mẹ́ta ni. Ọ̀nà alákọ̀ọ́kọ́ náà nígbà tá a bá wà ní jàmá tí a kó àjọ tí a ń bá wa sọ̀rọ̀. Ẹ̀yẹ kíyèsí gbà yẹn, ìgbà tí a ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run yẹn, ẹ rí i pé gbogbo wa ipò tá a wà ní pé ká máa gbọ́ tọ́ra àmọ́ àti ìnímọ̀ ní tá a fẹ́ mọ̀ tá a fi ṣẹ̀sìn là ń gbọ́ yẹn. Ìpele alákọ̀ọ́kọ́ nù léyìí tó yẹ pé ó sì ṣẹlẹ̀ lójú ayé Ànábì Muhammad sallam. Ìgbà tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tọ́lọ́run ọba ránṣẹ́, àwọn alákọ̀ọ́kọ́ tí ń gbọ́rọ̀ yẹn, ipò táwọn wà ní ipò ẹni tí ń gbọ́rọ̀, àwọn bó tí lè deliver, wọn ò tí ì fiṣẹ́ rán bí kò lè pé kọ́kọ́ gbọ́n tí wọ́n sì kíni tí wọ́n ṣe. Táwọn bá sì fẹ́ jíṣẹ́ Ọlọ́run, táwọn fẹ́ máa sọ̀rọ̀, ẹ kọ́ gbọ́n tẹ́ ẹ̀ máa sọ. So moderator, coordinator, mọ̀rọ́bì tí sàdébà Muhammad sallam ó dẹ̀ ń bẹ láàrin wọn. So táwọn bá yọ̀ǹda fún ọ nígbà yẹn pé ẹnu tẹ́ ẹnì kọ̀ọ̀kan yín bá ń gbọ́, ẹ máa sọ, ballighu anni, ẹ̀sọ́ tí ń bá ń sọ, wọlé wàháyà bó ṣe àyà kan tí wọ́n bá sì sọ nígbà yẹn, ẹni tó tó correct wọn tí ó ní bó ṣe sọ̀hún òwò sí kíni kò rí bẹ́ẹ̀, ọwọ́ à ń bẹ. Nígbà kódà nígbà tí nǹkan tó develop sí tí level àwọn ọmọ kọjá pé wọ́n ń ṣẹ̀ṣẹ̀ ń gbọ́rọ̀ ni, wọ́n àti lè sọ̀rọ̀. Ntí wọ́n tẹ́ bá ní kí mùsùlùmí everybody wá sọ̀rọ̀, kó máa jíṣẹ́, kó máa bá gbóyàn sọ̀rọ̀, tó wá lè máa gún gbogbo akpé sí gbogbo alálẹ́ máa sọ̀rọ̀, sí gbogbo alálẹ́ máa báyà sọ̀rọ̀ kọ́lẹ́ ṣe bí ànábì àṣẹ sọ pé bó ṣe àyà kan, bó ṣe àyà kan tó bá ti mọ̀, ó lè fi jíṣẹ́ Ọlọ́run. Sẹ́wọ̀n ìpé nígbà yẹn a sì ní coordinator, a ní moderator, a ní mọ̀rọ́bì, olùkọ́ni, ẹni tó máa guide wa tó pé nítorí a máa sọ yẹn, tá a bá sọ́dà ó lè correct ẹ̀, bá a bá sọ́dà ó lè correct ẹ̀. Ìkejì, gbogbo ẹni tó ní wọ́n máa sọ̀rọ̀ yìí, wọn ò yéé máa wà nílé kéwù. Ìwọ́n àwọn táwọn ẹbí ń bá sọ̀rọ̀ náà ni ó ní gbogbo tẹ́ ẹ bá ń gbọ́ ẹ máa sọ, àwọn náà sì wà nílé ẹ̀kọ́. So nípa bẹ́ẹ̀, level aláwọ̀kọ́ yìí, ìran táwọn rí bẹ̀rẹ̀ pé ẹ farabalẹ̀ ní kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ ná. Ìran alákọ̀ọ́kọ́ àná, level alákọ̀ọ́kọ́ láàrin jàmáà mùsùlùmí nù. So aṣáájú ẹ̀dá only one ustaz, only one ustaz, only one teacher, and then the only one person tó yẹ pé ó lè ṣe kí ni, ó lè correct ní tá a bá sọ, ó lè guide wa through, ó lè yọ ń bẹ̀, ó lè fi kún, ó sì ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ètò ni. So tó bá ní kí ẹnìkan gbogbo wa ká máa sọ̀rọ̀, àkọ́kọ́ àwọn ilé ẹ̀kọ́, ẹ̀kejì á ní olùkọ́ni. So ìgbà tí nǹkan tó dàgbà sókè gan yàtọ̀ sánà bí àwọn kan tó wà tó pé wọ́n tún lè correct yẹn. Lápòjú nìsín níbi ọ̀rọ̀ ìtìkáf, ọ̀kan náà sàhábà wọ́n fẹ́ sì gbọ́yé.
Ẹ̀sìn Huzaifa wọ́n fẹ́ sì gbọ́ yí pé ìtìkáàfù yẹn kò lè kọjá mọ́sáàsì ànábì, mọ́sáàsì Kaaba àti mọ́sáàsì Aqsa. Ẹ̀tọ́ Ibn Mas'ud ń lọ́gbọ́ tó ń ṣe mistake bí ah dálẹ́ ẹnu ẹ, ibi wọ́n tó ní junior student ní ọ́ lọ́dọ̀ ànábì sí àwa, kò ṣe bó kìsí bó ṣe rí nù. Gbogbo mọ́sáàsì wọn ti ń kírun jàmá, kò sí ibi kankan tí wọ́n ti lè ṣe kíni, tí wọ́n ti lè kírun. So lásìkò wọn gángan, so àwọn tó láwọn senior tó kàn lè kọ́, wọ́n sì wọ́n gbọ́ sára wọn lẹ́nu. So ìyẹn yàtọ̀ sílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. No problem ta ni, because level Islam nílẹ̀ Yorùbá kò kọjá level listener lọ. Jama mùsùlùmí lásán, level jama lásán la wà. But problem jama yẹn ni pé no teacher, no moderator, no, kò sí mùrọ́bì gidi kan tí ń rí wa. Everybody kan sọ̀rọ̀. Àwọn tó tún jẹ́ àfà gan tán jẹ́ àfà, àwọn gan bẹ́ẹ̀ bá kó wọn jọ, wọ́n mọ̀ takora wọn ni. Àwọn tí wọ́n ní takora wọn, wọn àmọ̀ kọ́ yẹ káwọn òwú organize ara wọn, káwọn ò dúró lọ́tọ̀. Ẹni wọ́n bá nílò àká yìí, wọ́n mọ̀ rí pé àwọn tí ẹnu tàwọn kó o irú ìsìn àwọn afáà tó jẹ́ àfáà alùsọ́nà tí wọ́n dúró lọ́tọ̀ tó léètò, táwọn náà sì bára wọn ṣe lọ́nà ìfẹ́ àníyàn tó dáa, tí wọ́n sì ṣe dáadáa bó ṣe pín ó ṣe, wọ́n máa defeat àwọn tí wọ́n ń sọ̀sọ́kúsọ. Àwọn ọlọ́pọlọ wọ́n padà mọ rí àwọn àfáà wọn yẹn pé àwọn àfáà yìí o, ní táwọn bá sọ lọ́sábà máa ń correct, ẹnu wọn sì máa ń kò. Wọ́n padà lọ́pọ̀ àwọn sọkúsọ yẹn, ó yẹ káwọn fi hàn lẹ̀, káwọn má gbọ́rọ̀ wọn mọ́. Ìyẹn ní ìmọ̀ràn táwọn mú wáyé pé ẹ̀yin tẹ́ jẹ́ yẹn àfáà wa, gbogbo ẹ̀yin suyukhul kiram tẹ̀jálù sunna, ìfúnbọ́ jẹ́ nu súnfì tó jẹ́ pé súnfì tó jẹ́ pé ẹ bá ti mẹ́rìí wá ó ṣetán, súnfì onímọ̀, ẹ̀yin náà jókòó, ẹ kóra yín jọ. Kì í sígbà tí gọ́ọ̀mẹ̀ bá tó fún yín ní authority pé kí Darul Ifta kan wà, ẹni dá Darul Ifta yẹn lẹ̀ lọ́dọ̀ yín, kẹ́ ẹ dá Majlisul Ulama yẹn lẹ̀, kẹ́ ẹ máa sọ̀rọ̀ gbogbo tó bá yẹ tó bá ti ṣẹlẹ̀, kẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí. Lẹ́yìn ìjọba ti unite lọ́dọ̀ ara yín, a rí àti rí ojú ibì kan tá a ti lè fọkànbalẹ̀ sí pé tá a bá gbọ́n bí yìí ó wà òkè ní level tá a wà yìí náà ni o. Tó ní mo fẹ́ ká gbọ́ yé dáadáa pé level mẹ́ta làlúwù mọ̀ ní o. A ní level jama. Level jama ni pé bá a ṣe kóra wa jọ, a sì ṣe gbọ́rọ̀ àwọn jama yẹn tí wọ́n kó jọ lọ́dọ̀ ẹni tí ń kọ́ wọn. So bí àwọn èèyàn alákọ̀ọ́kọ́ náà ṣe kó jọ lọ́dọ̀ olùkọ́ni àkọ́kọ́ tí ṣe Ànábì Muhammad sallam. Level kejì náà ní level Madina, level umma, level Madina, level umma. Torí wọ́n ń pè ní umma, ó ní nǹkan mẹ́ta. Ó gbọ́dọ̀ ní ìdarí tí ó ń lìdí rẹ̀ bọ̀ nígbà tó kọ́kọ́ jẹ́ jàmá, tó lìdí rẹ̀ dé level yẹn, tó sì fẹ́ lìdí rẹ̀ lọ level ẹlẹ́ẹ̀kẹta. Ìdarí ọ̀gbọ́dọ̀ jẹ́ darí kan tẹ́ pé ẹyọkan ní ọ̀fọ̀ ọmú ẹgbẹ́ nìyẹn. Wọ́n gbọ́dọ̀ jẹ́ ìdarí tẹ́ pé òun ní ń rè wọ́n bọ̀, òun lọ́ mọ ibi tó rè wọ́n dé, òun ló sì tún mọ ibi tí ń rè wọ́n lọ, gẹ́gẹ́ bí tànàbí wa Muhammad sallam. Ìyẹn ni pé adarí tó yẹ pé ìmọ̀ tí ń bẹ lọ́pọlọ rẹ̀ ọkọ̀fà mẹ́tẹ̀ẹ̀ta, ó lè kó èèyàn jọ, ó lè rè wọ́n tí ó sọ wọ́n di wúmà. Tó bá sọ wọ́n di wúmà tó yóò àṣètò ìmáàmà min al-jama ila al-umma wa ila al-imama àbí ìmára ìláàfà mẹ́ẹ̀ta tó jẹ́ lẹ́fọ̀ àlùmọ̀ nìyẹn tí ò rújú. So but gẹ́gẹ́ bí nígbà pé à ń àdírẹ́sì mùsùlùmí lẹ Yorùbá, à ń àdírẹ́sì gbogbo lẹ Yorùbá, à ń àdírẹ́sì lọ́jà báyìí sọ báwọn wípé ọ̀nà mẹ́ta la pín jàmá mùsùlùmí tó wá ti kó jọba ṣe wáyé. Ọ̀nà mẹ́ta ni. Ọ̀nà aláwọ̀kọ́ wọn làwọn fẹ́ pé wọ́n rí èèyàn máa bá wọn sọ̀rọ̀ àti olùbánisọ̀rọ̀ tó rí èèyàn máa gbọ́, adarí, amir, imam, ẹjẹ́rẹsẹ̀. So ó sì lè jẹ́ pé àwọn adarí yẹn, ó lè jẹ́ bí irú èèyàn àfáà ilẹ̀ Yorùbá yìí náà, tẹ́ ẹ bá unite, tẹ́ ẹ wá ń sọ ọ̀rọ̀ tó complete, tẹ́ ẹ sì mọ́ ibi tẹ́ ẹ move wa lọ tọ́jú ti tànàbí wa Muhammad sallam. So irú ìdarí yẹn náà ọ̀sán kọ̀ọ̀kan kọ̀dá tó ustaziya ni. Ìdarí yẹn ni wọ́n pè ní kìyàdà àsúrọ̀, kìyàdà àlìjàmá. Yẹn ni pé káwọn afá kóra wọn jọ, àbáwọn èèyàn kankan kóra wọn jọ, wọ́n á jẹ́ institution tí ń darí ìlú. Wọ́n á lè yan chairman kan láàrin wọn o. Ibẹ̀ yẹn wọ́n máa pè ní kìyàdà tó súrọ̀, torí pé ẹnìkan ò lè dáṣẹ páńbẹ̀ yẹn, ẹnìkan kìí sì ṣe ustaz ẹnìkan, ẹnìkan kìí sáfà ẹnìkan, gbogbo yín lẹ́jọ́ já àfa, ẹnìkan èso lórí ẹnìkan, gbogbo yín lẹ́jọ́ jó lórí. Ṣùgbọ́n ẹ mú ẹnìkan kalẹ̀ pé chairman jókòó wa rèé o, òun wá ń darí gbogbo àwọn èèyàn. Institution yẹn á máa pè ní institution súrọ̀, súrọ̀ institution.
But institution míì tó lè darí wa, ó náà ní tá a bá rà àfáà tó tọ́nà rìn, ẹgbẹ́ ní sèta rí dáyà tó tó ọ̀nà rìn, tó lè darí wa from this lower level, ìyẹn ni pé kókó àjọ kó bá sọ̀rọ̀ level bá ṣe wà, kó dẹ̀ move wa lọ sí high level, kó dẹ̀ tún mú wa sọ̀rọ̀ pé third level ẹ̀yẹ́ sìn. So ìyẹn ló dáa jù. Náà ni ustaziya, ìyẹn ni wọ́n pè ní ustaziya, ìyẹn ni teacher institution ẹgbẹ́ ẹ̀sìn, ìyẹn ni pé olùkọ́ni ẹyọ kan ṣoṣo bíi ànábì wa Muhammad. Ìyẹn sábà máa ń wáyé pẹ̀lú àwọn tó jẹ́ mujaddidun, tí ìròrí wọn kún, òrùyà wọn kún, muhimma wọn kún, ní tí wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ bú ìdí wúmọ̀ ni ẹgbẹ́ ẹ̀sìn. Ìyẹn Ọlọ́run ní máa pìkì irú wọn, ní máa lò wọ́n, ẹyọ kan náà wọ́n sì máa jẹ́ ẹgbẹ́ ẹ̀sìn. So tí gbogbo ìyẹn wà kójọ pẹ̀lú wọn, tá a bá rí irú ẹni bẹ́ẹ̀ tí wọ́n ṣe irú dáwà ńlẹ̀ Yorùbá, àlè gbogbo àwa tá a nílà kẹta ní ẹ̀wá dáa, tá a bá ti jọyìn rẹ̀, á ṣàṣeyọrí. Gbogbo Yorùbá ó jẹyọ kan, òun ló sì dáa jù, tó ló easy láti move wa kúrò ní level kan lọ sí level kejì, lọ sí level kẹta. Sometimes èyí tó jẹ́ sura institution yẹn, ìyẹn ni pé sura leadership ẹjẹ́ ìsìn yẹn, kì í sábà rọrùn pé wọ́n lè tún jà kan fọ́nká ẹjẹ́ ìsìn. Ṣùgbọ́n níbi tó yẹ pé àwọn followers ohun kan náà ni wọ́n ń gbọ́, so idea wọn náà máa jẹ́ one idea, ètò wọn náà máa jẹ́ one kíni organization, ibẹ̀ yẹn unity rẹ̀ máa ń le. Ìyẹn ó lè wọ́ gbogbo ilẹ̀ Yorùbá, ó lè wọ́ rẹ̀ ìṣẹ́jẹ̀ táwọn onílà káì àtàwọn wíìzù tí wọ́n ní tòmọ̀tò bá jọ rẹ̀ láti ustaziya wà wọn náà ka sọ̀rọ̀ ìyáda tó sọ̀rọ̀. Ìyẹn ni pé ìta ń pè ní ìsìnkú ẹ̀yà àfáà wa, ẹ̀kọ́ra yín jọ ẹgbẹ́ náà sìn, ẹ bá kóra yín jọ tán, tẹ̀fẹ́ ní kò tẹ̀bẹ̀ organize ara yín, ẹ̀mẹ́nìkan ní yín kẹfì ṣe chairman ìyáda sọ̀rọ̀ ni ẹgbẹ́ ìsìn. So bẹ̀tún náà lè wọlé Yorùbá rìn tọ́lá àǹfààní tó sì yóò sì kéde ọ̀pọ̀ ọwọ́ àlè mọ́ lè wọ́ wa dá àwọn level kan, nítorí bí irú area tá a wà bó ṣe rí, oríṣiríṣi ọ̀tá la ní, oríṣiríṣi àwọn èèyàn náà la ní ẹgbẹ́ ìsìn tó ń challenge wa. We have international challenges, we have local one, ẹgbẹ́ ìsìn, we have Christianization tó fẹ́ gbọ́n, àtúnrí tribalism náà tó ná, even àwọn Zionists, they are working there ẹgbẹ́ ìsìn. So níbẹ̀ yẹn, we need only one man to lè face irú challenges rẹ. Ibi tí sùúrọ̀ tí wọ́n ń work wọn náà níbi irú àwọn Saudi Arabia, ibi tẹ́ pé àkọsọ́tà kan tó lọ títí rẹ̀rẹ̀rẹ̀, sùúrọ̀ leadership lè ṣe kíni, o lè work ń bẹ ẹgbẹ́ ìsìn. Ṣùgbọ́n níbi irú bí àjọ pé ah, message agbọ́dọ̀ borí agbábọ́lá ṣe máa ń ṣe o, ustazia ni wọ́n sábà kíni ni wọ́n sábà rọrùn. Ṣùgbọ́n ìta bá rí káàrí ilẹ̀ Yorùbá, we still need it, I need it, ẹ jẹ́ ká organize ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tọ́jọ́ level àlùmọ̀ ni, ẹlẹ́ẹ̀kejì tọ́jọ́ level àlùmọ̀ ni pé kí wọ́n move wa from listeners, àkàngbọ́n ní báyìí, káàkankan kan wá jìnnà. So tá a bá ti jìnnà, tá a di professionals from listeners group, kọ́ lọ professional kí ni o groups. So ẹ̀yẹn ni pé káwọn mùsùlùmí á gbádùn, wọn gbádùn lẹ́yìn báyìí o, because over 90% ilẹ̀ Yorùbá yìí sì ní èdè kan bá sọ̀rọ̀ kọ́ lọ kẹ́kọ̀ọ́, kọ́ lọ lágbọ̀ọ́yé. So ibi tá a bá ti rí over 90%, 10% ò lè wọ́ wọn. A ní ìdí kí òǹkà wọn tí ó da kó tó gbé pẹ́ẹ́lí sí. Kódà tó bá di 20%, hope level nù, hope level nù. Tó yẹ pé 10% la bá rí tó gbádùn, ẹrù nù hamlin, wọ́n ní ẹrù ń bẹ lórí yín, àwọn 10% lọ gbàgbọ́ yín. Tá a bá rí 20, á ní hamlin, ìyẹn ni pé hope sí wà pé 20% tó lè dé 20%, ó lè move forward. Half tàbí ntọ́ra kọjá half òní leading, ìyẹn nípa àwọn tó gbádùn, wọ́n ti tó lájà aráàlú, àbí wọ́n ti ẹ̀rá gbé pẹ́lú ju ìlàjì lọ. So àwọn tó gbádùn yẹn, wọ́n lè lead. Tẹ́lẹ̀ tó gbádùn ẹ̀ lè fi wú ẹ̀yàn àwọn tí ó sì kíni tí ọ̀gbádùn bẹ́ẹ̀. Tílẹ̀ Yorùbá, 10% gan a lè rí tó gbádùn. Ntọ́pọ̀jù ní mùsùlùmí kọ́ mọ́ kírun, àbíkọ́ pé òun lásán nìkan ló kù ní ara rẹ̀. Gbogbo àwọn Islam yòókù wọ́n ti já kúrò lára rẹ̀, wọ́n gbádùn bí wà rárá rárá, àwọn nǹkan òye wọn. Tẹ́lẹ̀ pé irú àwùjọ báyìí ni káàsì sọ̀rọ̀ fatuwa, à ń sọ̀rọ̀ sọkúsọ ọ̀nàmà abáfẹ́ máa gbọ́ fatuwa lórí àwùjọ yìí títí dọ̀tún la mẹ́wàá, fatuwa tó máa takora wọn láàmà gbọ́ ní fatuwa gangan. Ẹ̀rọ àwọn yòókù tẹ́ ń pè fatuwa kìí sí fatuwa, àwọn ọ̀rọ̀ sọkúsọ ọ̀rọ̀ àwọn aláìmọ̀kan ní. Àwọn onímọ̀ ni wọ́n máa ń sọ fatuwa. Àwọn onímọ̀ dẹ̀rí tí wọ́n máa ń sọ fatuwa, wọ́n á máa ń takora wọn, fatuwa wọn máa ń da ìlú rú. Tí wọn bá ti rí authority tí ó unite wọn, kí wọ́n lè jẹ́ pé wọ́n moderate ọ̀rọ̀ tí wọ́n bá máa skinny táwọn máa sọ. Tẹ́ bá kọ́ àwọn onímọ̀, tẹ́ bá kó 10 péré lẹ́ẹ̀dí sí wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n máa sọ̀rọ̀. Kátó ń bèlè hundred thousands ta nílẹ̀ Yorùbá, ìsọkúsọ ni ọ̀rọ̀ wọn náà padà dà Yọ́dà jẹ́ bí ẹyẹ ẹ̀gà. Wọ́n kàlùkù sì sọ̀rọ̀ bí làtà rẹ̀ àti tó gbọ́ wíwé pẹ̀lú ìmọ̀ tó sì kíni tó ní. Èyí tí sọ pé táwọn ẹgbẹ́ fatuwa gangan ni tó pé ọ̀dọ̀ àfáà láti máa rí fatuwa. Àkìrí fatuwa lọ́dọ̀ àwọn tẹ́ ń pè ní tẹ́ ń pè ọ̀rọ̀ wọn fatuwa wọn nù. Aláìmọ̀kan ìsọkúsọ ni máa sọ. Àwọn àfáà náà máa ṣe fatuwa. Fatuwa lọ á lè máa dà á láàmú. Kí fatuwa yìí kọ tako yìí, kí yọ tako yìí, kí yọ tako yìí. Àbíkẹ́ lómi ọ̀wọ́ gbó bí fatuwa wọn lè wọgbó. And the response rí mi pé ẹni tó sọ̀rọ̀ onímọ̀ ni ó lè wọgbó. Ó lè má rẹ̀ rí kọ́ sọ̀rọ̀ kúsọ̀ ẹgbẹ́ ẹ̀sìn. So ìyí wọn á máa rí yóò á máa dà wá láàmú. Tó wá dà wá láàmú, moderation ni àwọn yẹn nídìí. Tán rí authority tó máa moderate kí ni fatwa wọn, tó máa sọ pé wọ́n ni ó sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ ibi wọ́n ibà díìsì lọ́mọ tó fẹ́ máa sọ̀rọ̀ nípa lógàsì, ibi wọ́n kùránì lọ́mọ tó fẹ́ máa sọ̀rọ̀ nípa sẹ̀ríàṣì, ibi wọ́n síra lọ́mọ tó fẹ́ máa sọ̀rọ̀ nípa ẹgbẹ́ ẹ̀sìn. So wọ́n moderate pé ọ̀rọ̀ tá fẹ́ sọ ọ̀rọ̀ àwọn onífíkì ní ẹ̀yìn fíkì náà ní wá sí kíni kí á jókòó rẹ̀. Ọ̀rọ̀ tá fẹ́ sọ ọ̀rọ̀ health ni àwọn dókítà ní kí wọ́n sí kíni kí á jókòó rẹ̀. Ọ̀rọ̀ tá fẹ́ sọ ọ̀rọ̀ lógà ní ẹ̀yìn lógà náà ní kí á sí kíni kí á jókòó rẹ̀. Àwọn tó bá jẹ mọ́ kọ̀ọ̀kan tẹ́ ẹ mọ̀ pé ibi tá a fà yìí gbọ́ tó nímọ̀ sí tó sì yé dáadáa náà lẹ́ pé wọ́n sí ta náà moderate ẹ̀, ṣé wọ́n moderate ẹ̀ fúnra wọn? So ní pẹ̀lú gbẹ̀yẹn ilẹ̀ káàró òjìrè kò ní yé, kò ní ní ìsinmi rárá. Ìsọkúsọ ẹ máa rí lọ́dọ̀ àwọn aláìmọ̀kan, fatuwa tó takora wọn ẹ máa rí lọ́dọ̀ àwọn àfa, àtàfà kò ní san, àtàláìmọ̀kan náà kò ní síkìnì kò ní san. Káàlù bá mọ̀ pé àjálù ńlá, àdánwò wa ńlá náà ní irú condition bẹ́ẹ̀ tí bá ń bẹ, a sì gbọ́dọ̀ solve problem ẹ̀ dandan, gbọ́dọ̀ solve ẹ̀. And then normal ọ̀nọ́mà ibi tí ọ̀rọ̀ tí wọ́n normal iná ibi tó pé àwọn people bẹ̀ àtàwọn afáàbẹ̀ náà normal, but abnormal scholars ní àwọn afáàtẹ pé wọ́n jáde láti ilé ẹ̀kọ́ kan náà lẹ́yìn sẹ́ni mọ́lá ti wá àṣẹdá. Àwọn afáà mi wọ́n lọ Saudi, àwọn míì Saudi wọ́n ti wá, àwọn míì Cairo wọ́n ti wá. Fatuwa afáà Cairo mọ́ yàtọ̀ sí ti kíni Saudi, fatuwa afáà Iraq mọ́ yàtọ̀ sí oríṣiríṣi ibi tó kálukú ti jáde wá, fatuwa àwọn mọ́ yàtọ̀. Ètí ọ̀bà bẹ́ẹ̀ jáde náà wọn náà yóò sọ̀rọ̀ gbàmù ilé ẹ̀kọ́ tó náà bá sí kíni. Fatuwa Sufi yàtọ̀ sí ti súnà, ti súnà yàtọ̀ sí kíni ti Sufi. Ṣùgbọ́n tó wáyé pé ìjókòó bá wà tọ́jọ́ authority, ìjókòó yẹn tó wọ́n sọ pé ẹ̀rí ẹ̀kọ́ tó sọ̀rọ̀ ẹ̀rí, tó bá sọ̀rọ̀ tọ́tọ́ pé gbogbo ọlọ́lẹ́rìí hàn ìjókòó ní àmú tó bá wù ú bẹ́ẹ̀ yóò fi authority sí ìgbà yẹn ni àgbàdàn tí tọ́ka sí pé ẹ gbọ́dọ̀ mọ́ gbàgbọ́ iye level mẹ́tẹ̀ẹ̀ta lẹ́yìn tí ẹlẹ́fẹ́ ṣe kí ni o, ẹ fẹ́ correct fatwa, ẹ gbọ́dọ̀ gbàgbọ́ iye level mẹ́tẹ̀ẹ̀ta tí àlùwùmọ̀ ní. Ẹ̀yin tẹ́ fẹ́ sọ pé ẹ fẹ́ correct ìsọkúsọ, ẹ gbàgbọ́ iye mẹ́tẹ̀ẹ̀ta kí ẹ mọ condition wo ni ilẹ̀ Yorùbá wà, kí ni ilẹ̀ Yorùbá sì ní èdè ní tí ilẹ̀ Yorùbá ní ìdí ní ìsìn ní dáwà, ó ní ìdí tarbiya, ó rẹ̀ ní ìdí tanzim. Dáwà tàbá pé àwọn èèyàn tàbá ilẹ̀ dáa lóhùn, tarbiya kárí wọn, tàbá rí wọn tán, tanzim kátó wọn. Mẹ́tẹ̀ẹ̀ta tí ilẹ̀ Yorùbá ní ìdí náà. Gbogbo fatuwa tẹ̀ ń ṣe ìpárátá, wọ́n máa sọ fatuwa yín di fatuwa yín àti fatuwa àjọ yín. Ọ̀rọ̀ fatuwa dẹ̀ rí ní gbogbo ààyè tẹ́ bá rí kẹ́ bá orígun mẹ́ta lóní: al-mufti wa sahibul hamul hakimu wa sham. Ìtàn pè ní fatuwa nìyẹn. Ibi tí ẹ̀bá tó ní mẹ́tẹ̀ẹ̀ta dáwà lẹ́sẹ̀. Táwọn pé fatuwa bá ní à tọ́wọ́ ní pé fatuwa lẹ́fẹ̀ẹ́ àbí à àjẹ́ yí pé authority wa, alhakim wa, alhamir wa, tó pé tó wá ti fatuwa nǹkan náà sọ pé fatuwa ni ẹ̀yà aráàlú ẹ̀ máa lò. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n jẹ̀mú ẹlẹ́ẹ̀kejì, ajẹ́ pé ibi tí wọ́n ti fatuwa àwọn aráàlú gangan mùsùlùmí ni wọ́n, tí wọ́n sì rẹ́dì tẹ́sí ń gbọ́ràn sí authority lẹ́nu. Ibi tí ìlú bá wà jẹ́ pé wọ́n lè ṣe mùsùlùmí, wọn ò ní gbọ́rọ̀ sí fatuwa wa lẹ́nu, àbí authority tí ń bẹ mùsùlùmí ní àmọ́ authority mẹ́mẹ́, authority ló wọ̀ dá sí Islam. Ah, bí Nàìjíríà authority wa ó ló wọ̀ dá sí Islam. Ẹjẹ́ ẹnu tó dá sí nìkan la lè rí lò, kò tí ì fààyè fatuwa lẹ̀. Àwa la gbé fatuwa kalẹ̀ lọ́dọ̀ ara wa pa fẹ́ mọ̀ sí fatuwa nígbà bẹ́ẹ̀ Ádámù tí ó pọ̀. Ìyẹn lọ́fà sọ pé ibi ìjókòó tèmi lọ, ẹ̀mí sọ fún yín pé lọ́dọ̀ àwọn àfáwà Imran Eleha, wọ́n sọ fún yín pé ẹ lọ́jà fún ìtì ń bẹ́nu òfin tí authority ti kéde tó ti àláwò, a lè gbàbẹ̀ correct many things lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà, á dẹ̀ tó máa bá ìgbìyànjú mi náà lọ tó lè jẹ́ kí fatuwa sí kíni o kó ní mínì nílẹ̀ káàró òjèrè tó sì lè reduce ìsọkúsọ. Tábà ilé ẹjọ́ sẹ̀ríà ní wò lápòjú ẹ̀ látẹ̀kọ́ láti everywhere, wọ́n lè máa gbé ẹjọ́ wá sí wò. Ibi ìjọba ní ó fọ ló authorize ẹ̀. Irú ètò ìsọ̀sọ̀kúsọ nísìnyí tó ní kò sàjá ákàn ní ilé ẹjọ́ kó sọ fún kọ́mọ́ sọ̀rọ̀ mọ́. Ilé ẹjọ́ sì pé kó tó di kó gbé fọ́ọ̀dà. Ilé ẹjọ́ sọ pé mẹ́rin ẹ̀wà tí ọba tẹ́lẹ̀ rí mú wá, gbogbo ilé ẹjọ́ sì dá pé kò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ tí wọ́n sọ tí ilé ẹjọ́ yẹn dá tọ́jọ́ pé ilé ẹjọ́ tí gọ́ọ̀mẹ̀ntì kí ni tó fọwọ́ sí ni wọ́n bí dá kó sọ̀rọ̀ mọ́.
Ìgbà yẹn nílé ẹjọ́ yẹn wà sọ pé ẹ̀yàn àfà ẹ̀sọ́ tọkọ̀ rẹ̀ tì fáwọn èèyàn èyí ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, ọfẹ́ máa bẹ̀sìn jẹ́ ní tí ò sí inú ẹ̀ lọ́fẹ́ máa kíni lọ́fẹ́ sọ pé wà no, very simple. Ẹ jẹ́ ajá fún ètí ń bẹ́ ńlẹ̀ kó káti kó exist níbì kan. That is reality. Gbogbo dáhùn dáhùn sọ sàǹgùn àti àǹgùn àǹgùn ẹ̀ kàn waste time. Tí ọdún ọ̀tún la mẹ́wàá àwọn afáàlùsùn náà gan tí mo wí tí wọ́n bá kó àwọn jọ, àwọn èèyàn sọ pé fatiwa àwọn ni wọ́n ń ṣe kíni ni wọ́n ń ṣe. Ẹ bá wù ní ọgbọ̀ mo sọ pé level tá a wà ní dáwà, ká pe àwọn èèyàn, ká bá wọn sọ̀rọ̀ public, ká wọ́n sì gbọ́ wa, ká bá yà lè gbọ́ wa, ká wá rí wọn, ká jẹ́ kẹ́kọ̀ọ́ wà lára wọn, ká jọ mùsùlùmí àná. Lẹ́yìn náà ká wá tó wọn, ìyẹn ni pé ká organize wọn. Àwọn ètò owó mọ̀ ń bọ̀ wá síbẹ̀, máa ń sọ̀rọ̀ owó mọ̀ so gbà bẹ́ẹ̀ ní bitalkhis ni pé level aláwọ̀kọ́ tí wọ́n ń dáwà àti Islam ti àyíká pé náà lábẹ́ ṣe o tẹ́ tí wọ́n ń sọ̀rọ̀ fatuwa gẹ́gẹ́ bí júṣù kan nínú Islam wa ẹgbẹ́ yẹn, àníbi tí nǹkan tí wọ́n bẹ̀rẹ̀ òun náà ni pé ká kọ́ àwọn èèyàn bá sọ̀rọ̀, ká sì dáwà fún ẹni ẹ bá wá dá wa lóhùn nígbà tá à ń ṣe dáwà, ká rí àwọn tó tá a bá rí, ká kí ni ká pé wọn fún iṣẹ́ tí wọ́n máa ṣe. Level táwa mọ̀ kì í ṣe level mi kò sọ authority lásìkò yìí. Authority ti ń bẹ gan tá a lọ́wọ́ lọ́ndà government, wọ́n minimize ẹ̀. Wọ́n ní lè awal shakhsiya, personal law ni Islamic personal law pẹ̀tà lórí lò fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Tàbá tẹ̀fẹ̀ máa fẹ́ máa amend ẹ̀ ṣe nígbà tó kọ́kọ́ lo ìtí ń bẹ nínú òfin náà, àwa náà láàmà gbé, a máa kọ proposal for government, ẹ̀ tó bá ní fi kaba ẹ̀kọ́, ẹ̀ tó bá ní authorize lajnatu lifta, ẹ̀ bá ní authorize ilé ẹjọ́, ó lè request ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ tí wọ́n ṣe ara nǹkan wa náà bẹ́ẹ̀ tí ẹ̀ àti ẹ̀bẹ̀rẹ̀ láti bí ìtàn ti ẹ̀gbà ìbáwọn bàbá wa kan tó ṣáájú lọ, àwọn ni wọ́n ṣe tí òfin ṣẹ̀ríà fi wọ òfin Nàìjíríà. Nígbà tó òfin ṣẹ̀ríà ti wọ òfin Nàìjíríà yẹn tí ó sì wà ń bẹ, ẹjá kọ́ lò tó wà ń bẹ yẹn náà. Tàbá lò, kí ló save north? Ibi ara nǹkan tó save north ni wọ́n ní structure. No structure tó ní náà ní ṣẹ̀ríà court. Ṣẹ̀ríà court ó mì pé gbogbo nǹkan tó wà jẹ mọ́ ọ̀rọ̀ ṣẹ̀ríà o, ẹgbẹ́ ìṣe court tí wọ́n mọ̀ sí kíni tó wá yà lọ́tọ̀ sí èyí táwọn òfin senator tí wọ́n ṣe, àwọn rep ṣe òfin ṣẹ̀ríà wọn àjẹ́ kó gbà iye ọ̀pọ̀ àwọn criminal something yẹn, ẹ̀fì yẹn lẹ̀. Ibi tọ́rọ̀ wá wà ní ìsìn ẹ ti ẹ̀fì yẹn lẹ̀ náà. Ibi tọ́rọ̀ wà ní ìsìn pé báwo làgbóyé wa yóò ṣe wà unique tí òun náà tọwọ́ bọ̀ àgbóyé. So tá bá kúrò ní level, tàbá lórí tí ó mú wa kúrò ní level listener, wọ́n á rí wa agbá àwọn ẹ̀kọ́ kankalẹ̀. Gbogbo àwọn àfáà tí wọ́n ń bẹ, àwọn náà support ẹ̀, wọ́n fi kún, wọ́n fi kún ẹ̀kọ́ ya lọ. Ìgbẹ̀yìn la máa ti ráwọn professionals. Àárín Muslim tó jẹ́ doctor, àárín Muslim tó jẹ́ oníkùránì tó gbúdú Kùránì, aládìsí, gbogbo ìmọ̀ àti ìmọ̀ ẹ̀sìn àti ìmọ̀ nípa ìgbésí ayé wa. Níbẹ̀ yẹn a máa organize ara wa. Àwọn tí wọ́n organize wọn fún different assignment ní wọ́n ń pè ní woman. Wọn organize ara wọn yẹn ni pé ara àwọn kan tó mójútó health, wọn dá hospital lẹ̀, àmọ́ àwọn kan tó mójútó security, àwọn kan tó mójútó ìtọ́jọmọ́ law wa. Báyìí pé kóòtù tá a dé náà ni a lè manage, ká manage. Àwọn tí wọ́n máa parí ìjà, àwọn tí wọ́n máa security, àwọn tí wọ́n máa mójútó education, àwọn tí wọ́n máa mójútó health. Ní level yẹn àti kúrò ní listeners àti ní kíni professionals. Ìyẹn ni wọ́n máa ń pè ní woman. Ìyẹn nípa àwọn yìí, wọ́n lè lead, wọ́n lè serve àwọn èèyàn, àwọn èèyàn lè jàǹfààní lára wọn. So kọ̀yẹ́kọ́ yẹ pé mọ́sálásí lásán láàmú ọ̀rọ̀, institution mọ́sálásí nìkan láàmú ọ̀rọ̀, àbí institution ilé kéwù nìkan láàmú ọ̀rọ̀, institution law nǹkan, institution health nǹkan, health center. Anábì ní health center lásìkò tiẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn pátá tá a bá dálẹ̀, ìyẹn làm jẹ́ leading group. Ẹgbẹ́ ní sẹ́ professionals. Ìyẹn ní umma kóńtò ayélujára wò mọ́tì wòrí jáde náà wọ́n láyé lẹ́dá àjò ní ìjọ àgbé kalẹ̀ fáwọn èèyàn. Tá a bá láà jáde báyìí, ṣé mọ́sálásí lásán lá present mosque services and ilé care services, ṣé náà la máa provide fáwọn èèyàn? Sáwọn èèyàn nídìí, wọ́n nídìí ẹnu èèyàn, àbí táwọn èèyàn nídìí kọjá gbogbo èèyàn? Bóòlù àti fẹ́ jọ lẹ́gbẹ̀ẹ́ kiri yó. Àwọn Christian, àwọn ń control university, ń control technology, ń control àwọn náà ní internet, àwọn náà nígbà wọn á ní káwà jáde sí wọn pẹ̀lú ilé ike àti mosque nìkan. Nígbà tí ànábì àṣálá ń jáde pẹ̀lú wọn, jáde sí wọn pẹ̀lú ilé ike, mosque, security, mahakama, ilé ẹjọ́ Islam, health center. Ànábì jáde pẹ̀lú health center. Àwọn Ànábì jáde pẹ̀lú wọn finance house, Baitul Mal. Ànábì jáde pẹ̀lú wọn oríṣiríṣi program tí Ànábì gbé kalẹ̀. Ṣé náà là gbé kalẹ̀ méjì péré ní bẹ́lẹ̀ Yorùbá yìí. So we need to move Muslim ummah from lower level, from listeners to the professionals. So taba move wọn dé professionals, àwọn professionals yẹn lọ́lọ́ máa gbé agbára fún, àwọn umma lọ́lọ́ máa gbé agbára fún, àwọn umma lọ́lọ́ máa sí both Muslim and non-Muslims. Ukhrijat linnas, tó bá ti ń dé èèyàn ẹ̀ tó lè sáàfù yẹn ní umma, kì í ṣe listeners. So you still listeners in Yoruba land. Yoruba Muslim are listeners till now, till now, and they must listen to scholars. And then, but today wọ́n are listening. Tẹ́ ẹ bá ṣe wáàsí gidi lórí péjì yín, wọ́n à ní gbọ́. Ṣùgbọ́n ká pé báyẹn bú yẹn ni àbẹ frank ẹgbẹ́ ṣe àbẹ sọ kan gbọ́ dàrú, ẹ̀rí thousands followers lẹ́ẹ̀ máa sí kíni wọ́n à sí tààtì listening. Àwọn ó ti gbó, ó ti fúrẹ́ sí o, ó ti gbá ni wọ́n ń gbọ́. Ẹ lọ wo ìdánilẹ́kọ̀ọ́ tẹ̀ mọ́ pé ìdánilẹ́kọ̀ọ́ lónìí o lórí bá a ṣe máa bí ànábì ṣe máa jẹun, ìdánilẹ́kọ̀ọ́ lónìí o bá a ṣe máa sìnkú, ìdánilẹ́kọ̀ọ́ lónìí o lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà, wọ́n à ní gbọ́. Lẹ́tà ní ìdánilẹ́kọ̀ọ́ lókè èsì ọ̀rọ̀ fún àáfàá àlàgbájá, thousands lè máa rí. Tí tọ́ka sí pé the level alákọ̀ọ́ta kọ́ nídìí ni pé ká mọ bá ṣe báwọn èèyàn sọ̀rọ̀ kán farabalẹ̀ àti gbọ́ ẹ̀sìn wọn yé. Wọn àgbọ́ yé o. And over 90, ìsọ pé 90 o, over 90% ní ọ̀gbàgbọ́ ìyẹn ẹ̀sìn tá à ń bá sọ̀rọ̀ yìí, tá a la fẹ́ sí fatuwa fún. Ṣé àwọn tá a fẹ́ sí fatuwa fún yìí ṣẹ́sìn tá àti gbọ́ ni àwọn tí ọmọ kankan ní ẹ̀sìn tẹ́lẹ̀ sí fatuwa fún? So we must move them from this level to ummah. Ọ̀nà tá a ti lè mú dáwà, tarbiya, tanzim. Dáwà, ká bá wọn sọ̀rọ̀, á bá wọn sọ̀rọ̀ bí ká ń gbọ́ mọ̀ pé àwọn nídìí ọ̀rọ̀, wọ́n sì farabalẹ̀, wọ́n sì máa gbọ́, wọ́n sì máa lò. Ìkejì, á move wọn, á tarbiya wọn, àárẹ̀ wọn. Ká máa ṣe wá dáwà yàtọ̀ sí tarbiya. Tarbiya, oríṣiríṣi nǹkan la máa fi rí wọn débi pé ẹ̀kọ́ tá nǹkan wọn á rí pé wọ́n hàn lára wọn. Wọ́n ti ń to family bí Islam ṣe fẹ́. Everybody ló ti ń kẹ́kọ̀ọ́, wọ́n dẹ̀ ń kọ́ Quran. Everybody ló ń gbọ́ wáàsí lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹgbẹ́ mi sìn wọn kálukú wọn, wọ́n ti ń change dress wọn. Ẹgbẹ́ sìn ìsọ̀rọ̀ ìmọ̀ ìsọ̀rọ̀ sí wọn ó ti yàtọ̀, ó ti jọ ìsọ̀rọ̀ ẹlẹ́kọ̀ọ́. Wọ́n ti mọ tí ẹ̀ máa ń wí níbi àwọn gbogbo condition. Àkídà wọn ti ní àlàáfíà, wọ́n ti yẹ ẹbọ kúrò nù ọ̀ràn wọn, wọ́n ti mọ kí là ń pè ní súnà, kí là ń pè lọ́rọ̀ yẹn. Gbogbo àwọn nǹkan yẹn àtibọ̀ wọn lára á di pé a rí at least 50-50, 50% of them wọ́n ti farabalẹ̀, ẹ̀sìn ti yé. So àwọn yẹn lẹ́gbẹ̀ẹ́ láti wá organize wọn kan jẹ́ human kò ká àsìkò kà máa gbọ́rọ̀ lásán. Ẹgbẹ́ ẹ̀sìn bóòlù àwọn náà sì fẹ́ wá Yusuf tó yẹ pé wọ́n kàn jẹ́ receiver, wọn ò ní jẹ́ deliver. Ẹgbẹ́ ẹ̀sìn, so wọ́n ti receive ẹ̀kọ́ tó kò deliver rẹ̀ àbí? So ìgbà yẹn la máa organize wọn ipò ẹ̀yin ẹ̀ máa mójútó dá wà bí àlùkò náà ṣe organize wọn, bí ànábì náà ṣe organize wọn. Àwọn kan bẹ wọ́n ń gba sàká, àwọn kan bẹ wọ́n ń ṣe security, àwọn kan bẹ wọ́n ń kọ́mọlẹ́kọ̀ọ́, àwọn kan bẹ wọ́n ń ṣe wáàsí, àwọn kan bẹ task force ni wọ́n. Ànábì tí ń gbé ìjókòó tó fi ń parí ìjà láti fi ń dájọ́ sẹ̀ríà oríṣiríṣi health. Àwọn kan wà tó fi ń tọ́jú ẹni tó bá sick. Ẹgbẹ́ mi sìn gbogbo bá máa la máa organize wọn, because mùsùlùmí kò gbọ́dọ̀ ṣe field kan nínú ìlú yìí táwọn aráàlú nídìí àfi ká provide ẹ̀ ní pẹ̀lú ètò ti Islam. Gbogbo àwọn ètò tí ń provide àwọn needs wọn, bẹ́ẹ̀ àwọn need the health, àwọn tó provide the health fún wọn, wọn ní fi Islam sí. But kápá àbálágbọ̀yé àwọn agbékalẹ̀ ní Islamic health service, Islamic education program, Islamic security, Islamic court, bámbábámbá ń lọ àtò pẹ̀lú bẹ́ẹ̀. Muslim máa move kúrò ní ẹ̀ pé kò ní ìtumọ̀ nínú àwùjọ, wọ́n á move lọ sí kíni, ẹni tí ó nítumọ̀. Lẹ́yìn náà, ẹni tó pé ó tó àwùjọ rẹ̀ handle, ó lè darí àwùjọ rẹ̀. Ẹni tó tó àwùjọ rẹ̀ handle, àbí tó bá ti ń handle àwùjọ, ó ti bọ́ sí level tó pè ní ìmára nù, ó level tó pè ní kíni, ìmára. Pé bàbá ní àṣẹ ọwọ́ àwọn yìí làṣẹ wà. Ẹni bá sì ń serve èèyàn ní darí ẹ̀. Ìtàn pè ní ìdarí, service ni ìdarí. Òkè ṣe kíni, personal interest táwọn kan ń lé káàkiri. Báwo la ṣe ran àwọn aráàlú wa lọ́wọ́? Bó la ṣe tòtò wọn? Bó la ṣe mójútó wọn? Bó la ṣe kọ́ wọn lẹ́kọ̀ọ́? Bó la ṣe jẹ́ kí gbèsè ayé wọn rọrùn? Ìtàn pè ní ìdarí nìyẹn. So Islam náà dẹ́fẹ̀ẹ́ provide ẹ̀ nílànà tiẹ̀, bẹ̀tẹ̀ ìlànà tí ń bẹ́ẹ̀lẹ̀ ní ìsìnkè Islamic way ní wọ́n lò. Ìyẹn lọ́fà tó gbogbo ẹ̀ fi bàjẹ́ bó ṣe bàjẹ́. Ìjọba bẹ́ẹ̀ yẹn àfa àwa onífatuwa option tá a ní lásìkò yìí wọn náà ni pé tẹ bá fẹ́ kọ́ pé ẹ fẹ́ máa kàńtà ìsọkúsọ, Ẹni méjì, ẹ̀dá ìjókòó kọ̀ọ̀kan lẹ̀ tí wọ́n mọ̀ ṣàlàyé kí ìjókòó yẹn tight gan, kó le gan, kó tó kojú wọn. Ẹ̀pọ̀ ojú ọmọ tiẹ̀ tó fẹ́ sọ̀sọ̀kúsọ̀ gan. Gbogbo wa lẹ́jọ́ pé wá sí nílùú sílùú, gbogbo ẹ̀ka tó yẹ kó wà ń bẹ. Ẹ̀rẹ̀ má jẹ́ ẹ má rò bóyá tẹ́lá pé ìjókòó kan tẹ́ láwọn alálàáfà ló wà ń bẹ. Ẹ wá àwọn tẹ́ sọ pé wọ́n ṣe alálàáfà wọn, àwọn náà kó jọ ìgèsì ẹni tó wà yọ wà ń bẹ nìkan ìjẹ́ kó wà ń bẹ. Ẹ wà lè jẹ́ ní Saudi Arabia kò bá rò lùlàmà àgbà àgbà àfà. Ẹ wò, nítorí pé wọ́n recognize àwọn tí èsì àgbà àfà náà, because àgbà àfà nìkan ò lè dá sí. Bóyá lẹ́fù mẹ́ta lẹ́pẹ́: àwọn olórí ìjọ, àwọn àfà kékèké àtàwọn àgbà àfà. Àwọn àgbà àfà yẹn láàmú parí ọ̀rọ̀ sí lọ́dọ̀. Àwọn àfà kékèké ní ọmọ ṣiṣẹ́. Àwọn olórí ìjọ àti olórí centers, olórí ilé ike kankan, àwọn náà máa wà pẹ̀lú yín, torí bẹ́ẹ̀ lẹ́tì apply tí kíni tí wọ́n ti bá tó wá lé lórí. Ẹ̀ẹ́kan pọ̀ ní o, bẹ́ẹ̀ bá ti kún ọ̀pọ̀ wọn kàlùkù àmọ́ ṣe ti ẹ̀lọ́tọ̀ọ̀tọ̀ ní ẹ̀sìn fatuwa yẹn mú lọ́dọ̀ yín. Àwọn òsì wọn àná gbọ́gán wọ́n gbọ́ wọn nínú wọn láwọn sọ tàwọn náà tí ó lè bá àwọn tí ń bẹ lábẹ́ àwọn mùsùlùmí. Tẹ́ bá ti kó ògbó ẹ̀pọ̀, èrò sísọ yẹn ó lè wà. Ìkejì, òun sì ní àkọ́kọ́, ẹ̀jẹ̀ àkọ́kọ́ ṣiṣẹ́ èyí tí ìjọba fààyè gbà. Islamic banking system, ìjọba fààyè gbà. Islamic law, Islam Sharia, ìjọba fààyè gbà. Ẹ̀jẹ̀ á lò ó. Tá a bá ti ń lò ó, ilẹ̀ Yorùbá yìí, wọn ò mọ̀ pé ọ wà, wọn à rí rí. So bá a bá ṣe ń wí ní kò yé wọn, wọn mọ̀ pé wà ní òfin Nàìjíríà gan. Ibù mùsùlùmí gan ọmọ èyí tó mọ̀ ní mùsùlùmí kéré. Àáfàá mi gan bẹ́ẹ̀ tó pé bó ṣe mọ kí ó tó kọ̀ mọ̀ pé wà ní òfin Nàìjíríà lágbàáfà ọmọ. So kéré gba pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó sì gba ọgbọ́n. Ọ̀nà méjì tá a wò pé a lè gba correct àwọn èèyàn nìyẹn, a sì lè gbà ṣe dáwà sí. Ọlọ́run wà pẹ̀lú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.